Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
A tún ti dé bá a ṣe ń dé sí orí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, níbi tí a ti ń sọ ohun tí ó ń lọ láwùjọ obìnrin, ohun tí ó kọ àwa obìnrin gbọ̀ngbọ̀n. Nígbà míì tí inú wa bá dùn, tá a bá lá ṣúgà bí tá a bá lá oyin, a tún lè sọ nípa ti àwọn ọkùnrin tàbí àwọn ọmọ wẹ́wẹ́ tàbí mọ̀lẹ́bí gan tàbí àwùjọ wa lápapọ̀. Lórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, ìkànnì Kaftan Television Yorùbá la ti ń kàn sí yín, ìlú Èkó náà la tún ti ń kàn sí yín. Níbẹ̀ lẹ ti ń gbóhùn wa, tẹ́ sì ti ń rí mi ní àkókò yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Mo ń fi àǹfààní yìí kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní, ètò tí a ti ń sọ ohun tó kan àwa obìnrin. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, èmi àtàwọn baby girls náà la jọ máa ń ṣe kí ni, la máa ń dá kẹ̀kẹ́ lókè, tá a máa ń sọ oríṣiríṣi kókó pàtàkì èyí tí ó kàn wá. Lónìí, a ní baby girl tuntun kan, ṣùgbọ́n bóyá tá a bá lọ sókè lọ́n, tá a bá dé, a ṣí aṣọ lójú ìyàwó tuntun. Àmọ́ kí n tó gbàgbé, orúkọ tèmi òun náà ni Rachel Roberts Aya Abioye. Ẹnì kejì mi wà ń bẹ, òun náà yóò ṣe bẹ́ẹ̀, yóò kí ẹ̀yin ara lé láti ibẹ̀, yóò ṣe kí ni, yóò wọ́ wa lọ sókè lọ.
Bẹ́ẹ̀ ni, ẹnì kejì náà wà bíbá, ó wà níkàlẹ̀, ó hefty, ó kẹ́fty, ó jókòó sí bíbá. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ará ilé. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí, ètò tó máa ń kọ́ni lọ́gbọ́n, ó ń fúnni lóye, ó ń fún wa ní ọgbọ́n. Ẹ̀yin náà ọmọ kò yẹ kí n sọ̀rọ̀ jù. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé orúkọ mi náà kò yí padà, Ọlọ́ládé aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá, ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà, wọn lọ mọ́kọ ní ìlú Ẹ̀gbá, méjèèjì ó kàn wọra wọn bá. Ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí aya Abíóyè ṣe sọ pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ fi ń gbọ́ wá kò ní di lágbára Elédùmarè. Aya Abíóyè tún sọ pé àwa ní àlejò kan lórí ìjókòó.
Rich aunty.
Tẹ bá gbọ́, tẹ bá àlejò ẹ, tẹ bá gbọ́ rich aunty, idán idán gangan. Bẹ́ẹ̀ ni, tẹ bá rí wọn kúnlẹ̀, wọ́n plenty nílẹ̀ ni. Àwọn àní sọ, àní ṣí aṣọ lójú wọn báyìí.
Wọ́n tó tó bí oyin.
Àsìn àní ṣaṣọ lójú wọn báyìí. Ẹ jẹ́ ká lọ sókè náà, ká padà. Nígbà tá a bá padà dé, àwa ṣàjọ lójú àlejò wa. À ń bọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ẹ lónìí, kí la fẹ́ sọ lórí ètò? Ọmọkùnrin kan ló jáde tó ní òun ní àìlera kan èyí tí ó fà tó fà á tí òun ò fi lè ní ọmọ. Ó ní òun dẹ̀ ṣègbéyàwó pẹ̀lú ìyàwó òun, òun di olùṣọ́ àgùntàn, òun àwọn jọ ń gbé. Lẹ́yìn bí ọdún mélòó, ìyàwó òun lóyún, lóyún kìíní, ó lóyún kejì, ó lóyún kẹta. Lẹ́yìn gbogbo eléyìí lòun wá ṣèwádìí, òun wá pa, àmọ́ òun ò lè lọ́mọ, báwo ló ṣe jẹ́ tí ìyàwó òun fi lóyún? Nígbà tó ṣèwádìí tán lọ rí pé òun wá rí pé òun kọ́ lòun ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta èyí tí ìyàwó lòun bí fún un. Ó wá ké síta pé ẹ máa wo ìyàwó òun ò dẹ̀ mọ̀ pé òun ní àìsàn kan tí ò lè jẹ́ kóun dọlọ́mọ láyé, wípé òun ò sọ fún un, wípé òun kẹ̀rẹ́ pásítọ̀ lòun, ìyàwó pásítọ̀. Ó ní kódà gbogbo ìgbà ló máa ń ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn obìnrin bó ṣe ṣe pàtàkì láti jólóòótọ́ nínú ìgbéyàwó. Ẹ̀yin aráalé, ẹ wá wò báyìí, kẹ wá bira yín, tàbí kèmí náà tiẹ̀ bí yín wípé ǹjẹ́ olùṣọ́ àgùntàn fúnra rẹ̀ gan Ṣé ó jó lóòótọ́? Ìyàwó ńkọ́? Ṣé ó jó lóòótọ́? Ìtàn yìí la fi wò pé, ah, ó ṣe pàtàkì ká sọ̀rọ̀ lórí gbígbé ọmọ àlè wá sí ilé. Èmi náà tún ní ìtàn míì níbi tó jẹ́ pé ọkùnrin ni. Ọkùnrin yìí ó ti bímọ mẹ́ta, òun àti ìyàwó ẹ̀ wọ́n lọ́mọ mẹ́ta. Lójijì lọmọkùnrin yìí kàn kú. Nígbà tó kú ló di pé obìnrin yìí bá dé, ó ní àwọn ọmọ ọkọ ni àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó ń bí, ó jẹ́ ọmọ mẹ́fà. Nígbà tí wọ́n gbé lọ sí, tán gbé ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ àwọn dókítà tí wọ́n ṣàyẹ̀wò, wọ́n rí pé lóòótọ́ lóòótọ́ ọkọ yẹn òun ló ní àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. N tó wá burú nínú ìtàn yìí ni pé orúkọ tí àwọn ọmọ tìyàwó ń jẹ́, òun náà ni orúkọ tí àwọn ọmọ àlè ń jẹ́. Orúkọ kan náà ni wọ́n ń jẹ́. Orúkọ yìí sì lọkùnrin yìí fi sí orí ìwé ilẹ̀ àti orí ìwé ilé tó fi pín gbogbo dúkìá ẹ̀ fún wọn. Ó wá di wòmí wẹ̀. Ṣé bílíkì tìyàwó ilé ló máa gba ilé ni tàbí bílíkì àlè ni yóò gba ilé? Bó ṣe di gbọ́nmi sí omi ò tó nínú mọ̀lẹ́bí nìyẹn. A wá wò pé, ah, gbígbé ọmọ àlè wá sílé yìí ó ṣe pàtàkì ká sọ̀rọ̀ nípa ẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé ṣé níní ìyàwó méjì ṣó kábùjá ẹ̀, ṣé oríṣiríṣi ọ̀nà kí la lè ṣe gangan láti fi kábùjá eléyìí tó ti di wàhálà ní àwùjọ wa yìí. Ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, a sọ fún yín pé àlejò wa wà níbí. Baby girl tó gba skiyaski ní skiyaski.
Máa ń gbọ́ ó ta lẹ́nu.
Ó tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ó ta lẹ́nu, ó dùn lẹ́nu, ó kọ̀ lẹ́nu, ó kọ̀.
Ní ṣó ta lẹ́nu.
Tẹ bá ń gbọ́, ẹ mọ̀, ó ní kíní kan tó máa ń pè ní rich aunty vibes. Ṣé wọ́n tiẹ̀ tún ṣe báyìí? Tẹ bá ti ń hype wọ́n tí wọ́n mọ̀ gbéraga ni. Ẹ wo, ẹni tí yóò darapọ̀ mọ́ wa láti sọ̀rọ̀ lórí kókó wa tí òní, òun náà ni baby girl, baby girl, à kì í ṣe ìyá àfin bíbá, baby girl ní gbogbo wa. Baby girl Fèyíṣayọ̀ Àìpọ́lá. Ṣé mo gbà?
Bẹ́ẹ̀ ni, ẹ gbà.
Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ ṣe fẹ́ darapọ̀ sí
Ẹ kúrò lẹ́yìn ara lé láti gbogbo ibi tẹ́ tí ń wò wá. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Mi ní jẹ́ kí àfihàn mi yẹn kó kó lọ fà rárá rárá.
Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé àwọn tó bá ti dé láti UK báyìí, ọ̀rọ̀ wọn báyìí kò sí wọn ń ṣe kálọ kábọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn lọ́wọ́ wá pọ̀. Àwọn tí wọ́n
Gẹ́gẹ́ yín big mummy, big mummy lẹ́yìn. Àwa gangan ni baby girl.
Ẹ̀yin gangan ni Arábìnrin yìí ó fẹ́ máa ṣe bí Olúwàjùwọ̀n lọ.
Bẹ́ẹ̀ bó ṣe máa ń ṣe gẹ́lẹ́ náà nìyẹn.
Ó ti fẹ́ máa ṣe bí Olúwàjùwọ̀n lọ.
A nítorí pàwọ́ àti alápọ̀ lòun.
Ọlọ́pàá dẹ̀ máa kó everybody lórí ètò yìí torí mi ní gbà. Èmi sì wà ní gbòòrò, èmi tẹ̀ ń wò yìí.
Níbo ẹ?
Baby girl for life, girl father.
Rárá, àwa yìí gangan gangan ni baby girl.
Ẹ wò ó, bó bá ṣe pé rẹ ẹni o.
Àwa yìí ni.
Torí pé a wà ní torí pé ajá ìyá àfin àbá wà nílé ọkọ kan yẹn òun mi pé a
Mi ò mọ̀ pa lára dé o. Baby girl lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Tẹ bá ń gbọ́ baby girl, no baby girl. Bẹ́ẹ̀ no, bẹ́ẹ̀ ṣe ń wò mí ìbá ṣe máa sọ pé bóyá ọmọ kan ṣe jábọ́ lára mi.
Níbo àbí méjì gan pàápàá. Kílẹ̀ sọ baby girl lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Irọ́ ni, ní appearance yẹn lásán gan ẹ ti máa mọ̀ pé bẹ́ẹ̀ ni baby girl lélẹ̀. Àwọn ilé ìbáyìí big mummy, big mummy ni wọ́n.
Ẹ wò ó, ẹ̀yin ará ilé, a ti dé sórí ètò tòní. Ohun tá a fẹ́ sọ òun náà ni mo ti ṣí lójú lẹ́ẹ̀kan yẹn fẹ́yìn tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Òun náà ni gbígbé ọmọ àlè wá sí ilé. Ǹjẹ́ ó tọ̀nà? Mi ò mọ̀ pé kò tọ̀nà. Lóòótọ́ ẹlòmíì máa wò pé mo kàn ń sọ pé kò tọ̀nà ni o. Ṣé rí àwọn míì wà tó yẹ kí wọ́n gbà pé kò sí kankan tó burú ńbẹ̀, wípé ọ̀nà àbáyọ sí ni pé kẹ́ fẹ́yàwó méjì. Àmọ́ ẹ jẹ́ ká mú báyìí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Kristẹni ni mí. Ṣùgbọ́n téèyàn bá wà tó jẹ́ Mùsùlùmí, tí ẹ̀sìn ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣe pé Mùsùlùmí tiẹ̀ wà lórí ètò lẹ́nu, tí ẹ̀sìn ẹ̀ dẹ̀ fàyè gbà pé fẹ́yàwó méjì, èmi ò ní problem pẹ̀lú ẹ̀.
Dáadáa.
Tó bá ti mọ̀ pé ẹ̀sìn ẹ̀ fàyè gbà, ó dẹ̀ ti mọ̀ pé o fẹ́ fẹ́yàwó méjì fúnra rẹ̀. Mo mọ èèyàn kan tó jẹ́ pé ìkan nínú àwọn ọ̀rẹ́ mi ńgbà kan ni àfẹ́sọ́nà ẹ̀ sọ fún gbà yẹn pé méjì ló máa fẹ́ o.
Tètè yá mọ̀ ká tó wọnú ilé báyìí.
Kò tètè mọ̀ láti, ó dẹ̀ ti mọ̀, òun náà dẹ̀ ti gbà á, àbí bẹ́ẹ̀ kọ́? Ibi tèmi ti máa ń ní problem, òun ni kó sọ pé ẹyọ kan ló fẹ́ ṣe, kó wá yí ẹnu padà, kó wá rìn gbèrègbèrè, kó wá lọ ṣe méjì. Ibẹ̀ ni problem ti wà. Ká padà sórí ìtàn tí àkọ́kọ́ mú wá yẹn, ìyẹn tí ẹni tí ó ti olùṣọ́ àgùntàn tí ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí tí ò fi lè dọlọ́mọ, tí ìyàwó ẹ̀ dẹ̀ bímọ mẹ́ta tí ò ń ṣe títí ẹ̀. Fèyí rẹ́rìn.
Fèyí ti ní ìdájọ́ kan tó fẹ́ ṣe fáwọn méjèèjì, torí ìdí tí mo ṣe dẹ̀ ṣe ń sọ kínní ni pé olùṣọ́ àgùntàn yìí kò sọ fún ìyàwó ẹ̀ rárá.
Ṣé mọ̀ pé Arábíyò, ṣé mọ̀ pé nínú ìtàn yẹn, olùṣọ́ àgùntàn yẹn sọ pé lẹ́yìn ìgbà tó ti dúró ọdún 6, ìyàwó ṣẹ̀ṣẹ̀ wá lóyún. Obìnrin dúró ọdún 6, òun wò pé à, Ọlọ́run á ṣe, onígbàgbọ́ nínú Ọlọ́run á ṣe, ò dẹ̀ sọ nǹkan kan fún o, apààyàn gan lòun gan, òun fún ara ẹ̀.
Jẹ́ kí Ọlọ́ládé láàyè. Ọ̀dájú ni.
Ọ̀dájú ni. Ó ká tiẹ̀ lè sọ pé òkè o, ò sọ nígbà tẹ ẹ ṣègbéyàwó, o ò ní o pè pé akẹ́ tó ṣègbéyàwó, o ò ní ẹ̀mí àti sọ pé à, mi ìfẹ́ kárábìnrin yìí kó lọ, kó má di pé kò ní fẹ́ mi mọ́ àbí nǹkan kan. Ẹ ti wá tẹsẹ̀ bọ́ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọmọ pé obìnrin mi àwọn òkè à, mo kúkú ti fẹ́ ná, mo ti fẹ́ ná náà nìyẹn, kò sí nǹkan, ó ti di kí wọ́n ti ń pè mí, kájọ wá
Ó ti di bùkátà, ó ti dàgbélébùú ẹ̀.
Ó ti dàgbélébùú mi, kájọ wá solution sí, kájọ sáré síbi, kájọ sáré sàn.
ọ̀nà àbáyọ.
Ó sọ nǹkan kan, ó dákẹ́ síbẹ̀ ọdún 6, ó wá lóyún, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé kò ń ṣọmọ ẹ, kò ń ṣọ bóyá kí pásítọ̀ yẹn, bóyá kẹgbẹ́ nu yín dákẹ́ níbi tẹ́ ẹ wà yẹn.
Àkọ́kọ́, o kò yẹ kó pe rẹ ní olùṣọ́ àgùntàn.
Kò ń ṣe olùṣọ́ àgùntàn.
Nítorí ó dá mi lójú, mi ka Kùránì bọ́, mo mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí kò lè fààyè gbà pé yìí máa bá wa tú díẹ̀ ní bẹ́ẹ̀ pé ó dá mi lójú pé ẹ̀sìn mùsùlùmí ò lè fààyè gba irú irọ́ bẹ́ẹ̀ yẹn. Torí báwo ni o ṣe múyàn ẹni tó sọ pé o nífẹ̀ẹ́, o ò lè sọ fún mi pé o fẹ́ràn mi, pé o nífẹ̀ẹ́ mi bí mo ṣe wà yìí, o wá wò pé ókè o, nǹkan tó dẹ̀ kàn bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ yìí tó òun ni pé kí n pa adúrú nǹkan tó tó yìí mọ́ fún un. Ẹ wá dákẹ́. Ẹ mọ̀ pé bí bẹ́ẹ̀ bí wákàtí mélòó sẹ́yìn, èmi àti Ọlọ́ládé à ń bá dókítà kan sọ̀rọ̀. Dókítà yẹn sọ kinní kan lórí àìrọ́mọbí. Ó ní pé àìrọ́mọbí jẹ́ ipò pé ọkọ àtìyàwó, ó jẹ́ ipò pé ọkọ àtìyàwó tí ń wá ọmọ fún ó kéré tán oṣù 12, tó sì jẹ́ wípé àti ọkọ àti ìyàwó ni wọ́n ní wàhálà yẹn, wípé kì í ṣe pé bóyá ọ̀dọ̀ obìnrin nìkan ló fì sí. Ìdí tí mo ṣe ń mú eléyìí jáde ni pé nígbà tí gbogbo ọdún 6 yẹn, èmi kàn fẹ́ mọ̀ níbo làwọn méjèèjì ń lọ láti lè wá ọ̀nà àbáyọ sí àìrọ́mọbí. Torí at least àmọ́ pé àwọn èèyàn máa ń lọ sí ọ̀dọ̀ àwọn gynecologist, wọ́n á lọ sí ilé ìwòsàn, wọ́n á lọ wá oríṣiríṣi. Níbo làwọn méjèèjì ń lọ láti lọ ṣèwádìí? Ṣé ìyàwó nìkan ló ń dá sá káàkiri láti lọ ṣèwádìí pé kí ni ìdí tí àwọn ò fi bímọ, àbí ọkọ yẹn gan tiẹ̀ tì lẹ́yìn? Torí ẹni tó tiẹ̀ lè pa dúró adúrú rọ kí ni mo kí láti sọ.
Irọ́ yẹn ó ti pọ̀ jù, torí obìnrin yẹn gan ó lè máa wò pé, ah, àbí mi ni, ó lè ti lọ fìrònú pa rẹ̀ pé ṣé mi ni nǹkan ṣe ni. Ó yẹ kó lè sọ fún un pé, ah, nǹkan báyìí ni nǹkan tó ṣẹlẹ̀ o. So ọmọ máa sálé, á máa sálé, tó máa tójú bọ lé kiri, tójú bọ ibi tí ò yẹ kó wọ̀.
Nítorí yẹ kó mu, á mu.
Á mu, bẹ́ẹ̀ ni.
Kó jẹ, á jẹ.
Ṣó mọ̀
Ẹ mọ̀ pé nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ ni, Lọ́ládé, má bínú kó tó tẹ̀síwájú, nǹkan tó dẹ̀ tún wà ń bẹ̀ ni pé èmi ti kà dáadáa nípa àwọn tó ń wá ojú Olúwa fọ́mọ tàbí tó ń wá ọmọ. Ṣé rí láàrin time tí à ń pè ní time ovulation sí àkókò nǹkan oṣù tó kàn, ẹ mọ̀ pọ́sẹ̀ 2 ni. Ìfúnpá wọn máa ń ga. Ìwádìí ti fi hàn pé láàrin ọ̀sẹ̀ 2 yẹn, bí ìfúnpá wọn ṣe máa ga lélẹ̀, torí ibẹ̀ lọ́kàn wọn máa Olúwa jọ
máa wà.
má jẹ́ kí n rí nǹkan oṣù
ẹ wá wo odidi oṣù 12 ní irú ẹ̀ máa fi ṣẹlẹ̀ sí èèyàn tí ẹ wá jẹ́ ọ̀nà 6, ẹ mọ bó ṣe máa rí lára ẹ̀, ó dẹ̀ ń wò ó, dẹ̀ ń dá sákàkiri.
lọ́nà 6.
Irú yẹn á tún máa á tún máa sunkún, á tún máa rẹ̀.
Ó wá ní òun ṣe tán. Á tún máa rẹ̀, á ní ìyàwó mi pẹ̀lẹ́.
Ìyàwó mi pẹ̀lẹ́, má
ó ṣe mí, òun gbà mí. Àkáǹtì wo la fẹ́ kọ́ sí?
Ṣé mo ké gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé ibo náà tójú bọ̀ láàrin ọdún 6, ibo náà lọ, ṣé mo ké ó pín sọ ìgbà ọ̀nà. Ó lè jẹ́ pé bóyá ìyàwó yẹn, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí dókítà yẹn ṣe sọ, obìnrin náà máa ń fi kinní ẹ̀ lé lórí ńgbà mi tó jẹ́ pé wọn kì í ronú sọ́dọ̀ ọkùnrin.
Ọkùnrin,
Ó lè jẹ́ pé bóyá ìyàwó yẹn ló kọ́kọ́ ń lọ sí ilé ìwòsàn, kọ́kọ́ lọ sí ilé ìwòsàn, tó bá yá wá ní à, daddy wa, ẹ jẹ́ ká jọ lọ, ẹ jẹ́ ká jọ ṣe. Bóyá wọ́n ti sọ fún ilé ìwòsàn pé à, kò sí nǹkan kan tó ṣe ẹ́, ó yẹ kó lè dá ọmọ bí fúnra ẹ̀ kí nǹkan kan, daddy wa, ẹ jẹ́ ká lọ ilé ìwòsàn.
Tí ò ní dáhùn.
Tí ò ní dáhùn.
Kò ní lọ, irú ọkùnrin náà ò ní lọ, torí kò ní fẹ́ kàṣírí tú.
Irú ọkùnrin mi tún wà tó jẹ́ pé ó tún dájú, Ó tún dájú times 100, tó jẹ́ pé á lọ o.
Ó tún desperate.
Àwọn míì ti lè wọ́n sì lè ní family doctor.
Á lọ, wá tún pàdé àpòpọ̀ pẹ̀lú dókítà.
wọ́n á tún pàdé àpòpọ̀ pẹ̀lú dókítà.
Tó jẹ́ pé ìyàwó gan-an kò ní mọ nǹkan kan, ó pín sí ìgbà ọ̀nà. Irú obìnrin yẹn dẹ̀ lélẹ̀, tó bá ti lọ sí ilé ìwòsàn, tó ti sọ fún irú wọn, wọn kì í lọ sí ilé ìwòsàn ẹyọ kan. Ọ̀ ilé ìwòsàn wọn á wò kí à lẹ́mi
Oríṣiríṣi Ó ní
àwọn á compare ìwòsàn.
àwọn òyìnbó Máa ń sọ pé à wọ́n fẹ́ ní second opinion. Irú àwọn yìí gan, wọ́n á ní fifth opinion.
Ah, ah, wọ́n á ní wo, wọ́n á ní 10th gan pàápàá.
Irú ẹgbẹ́ yẹn, ó ti lè wò kí àwọn tí ń sọ fún mi nígbà wọ́n ti ń sọ fún mi bíbá pé kò sí nǹkan kan tó ṣe, jẹ́ kí n tiẹ̀ lọ bá ẹlòmíì ṣe ló, kí n tiẹ̀ wò bóyá lóòótọ́ nǹkan ṣe mí àbí kò ṣe mí.
Bí mi ṣe ń wò- bí mi ṣe ń wò, ọkùnrin yẹn kò ní tẹ̀lé délé ìwòsàn. Bẹ́ẹ̀ ni, torí bó ṣe ń sọ̀rọ̀, ó tún wá sì ń sọ̀rọ̀ bí ẹni tó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Èmi ò sọ pé nǹkan tọmọbìnrin yẹn ṣe dáa o.
Kò dáa.
Nǹkan tí ò dáa ò dáa, kò lórúkọ méjì, kò dáa. Àmọ́ ṣe mọ̀ pé táwọn tọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní yan àlè, wọ́n á níyàwó ẹ̀ ló tì síta.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, irú ẹ̀ náà lélẹ̀, tóbìnrin bẹ̀rẹ̀ sí ní bímọ síta, ọkọ ẹ̀ ló ṣe kí ni, ló tì síta. Torí ìgbà míì, gbogbo kíní èèyàn máa wò pé ẹ kí ló wà nídìí ẹ̀, wàá jókòó gẹ́gẹ́ bí ìyàwó, wàá wo rẹ̀ látòkè délẹ̀, wọ́n máa wò pé kí ló ṣẹlẹ̀ gan-an?
Kẹ̀dẹ̀ máa wò ó, ó lè jẹ́ pé ìyá ọkọ yẹn náà ó tún fúnná mọ́ pé ọmọ.
Kò ṣe ọkọ nìkan gan, kò ṣe àwọn ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, gbogbo wọn, àwọn
àwọn ọ̀rẹ́ Ẹ dẹ̀ mọ̀ pé ó ní ìgbà kan, ó ní ọmọbìnrin kan tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, tí èèyàn kan wò ṣoṣo, ló ní ẹ kí lè wà tọkọ ẹ ṣe tẹ́ ẹ ti ṣe kíní kan, ló bá ní ẹ ayé máa ń báyàn ká ni.
Tiẹ̀ gan.
Ọmọbìnrin yẹn wá ní ìwọ̀n pé, ah, ọ̀rọ̀ ńlá ni ilé o, ayé máa ń báyàn ká ni. Wọ́n á máa bá ẹ̀ka oṣù, ó mà ti má rí ọdún 2, kò mà ti bímọ, ó mà ti má rí ọdún 3, kò mà ti bímọ, kí ló ń dá dúró, kí ló ṣẹlẹ̀? Ìgbà míì ò níwájú Ọlọ́run àti èèyàn, ẹlòmíì tó ń kà kì í ṣe pé bóyá ó fọkàn sí Ẹlòmíì ń gbàdúrà àmúmọ bí mo ṣe wà yẹn, ṣe ó láwọn tí mò ń gbàdúrà fún pé Olúwa jọ̀ọ́
Kàn sí.
Bẹ́ẹ̀ni, dáadáa.
bá mi dá wọn lóhùn láìpẹ́.
Dáadáa.
So irú yẹn sì kì í ṣe pé bóyá olú ẹ̀ ń kà fún ti ibi láti fi wọ́n ṣẹ̀sín àbí láti fi wọ́n ṣe ẹlẹ́yà.
Ọkàn kan lè lọ sí
Àwọn kan ẹ̀hẹ́n, àwọn kan wà tó yẹ pé wọ́n súnmọ́ ẹ, tó yẹ pé wọ́n kàn torí bó ṣe wọ́n àwọn olóyìnbó wa ni wọ́n feel pain yẹn, wọ́n mọ ẹ̀dùn ọkàn ẹ̀, wọ́n dẹ̀ mọ bí ó ṣe rí lára ẹlòmíì torí ìrírí tó tiẹ̀ ti rí. Mo ìyá ọkọ kan wà tó jẹ́ pé ó sọ fún ìyàwó, ó ní òun náà òun ti là kọjá rí pé ọdún 2 lòun fi dúró kóun tó bí àkọ́bí, so ó mọ bó ṣe ń rí lára.
Lára.
So torí ìyẹn, a máa ṣe àtẹ̀lé, a máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, báwo ni o, kíní kan kíní kan, má ṣe báyìí o, má kàn lògùn ẹni àwò, má ṣe gbá o, má ṣàwò." Ìyẹn ó ń wá láti ipò ìfẹ́ bọ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ́ ṣẹ̀sín ni, wọ́n fẹ́ fi ẹ́ ṣe lẹ́yà. Mo rántí ọmọbìnrin kan nígbà kan tó jẹ́ pé wúńdíá ni, kò mọkùnrin títí ó fi ṣe ìgbéyàwó. Àmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tán ti gbá náà gbàrà, tán ti ná gbòòrò, àbáwọn tó súnmọ́, ìgbà tó wọlé ọkọ, tọmọbìnrin wọlé ọkọ tán, ọdún kìíní, kejì, kẹta, kẹrin, kò rí ọmọ bí. Àwọn ọ̀rẹ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀yẹ pé ẹ ṣó tán, àwa tá a náà gbàrà, tá a náà gbòòrò àti bí méjì, ìwọ tó rìn sẹ́ni rẹ̀, ó yá, kí ló jábọ̀ fún ẹ sìn, kí ló ṣe gbá kan, kí ló ṣe fún ẹ?
Àwọn kan tá ti ṣe
So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ wá wò kíyàn wá kíyàn rọ́jú wà á dé mi mọ̀ bí èèyàn ti parọ́ ọmọ yín rí, tẹ máa rò pé no, tẹ máa rò pé ẹ̀yin lẹ jẹ̀bi. Ìyẹn ló máa ń dùn yàn jù, kó máa rò pé ìwọ gangan, ìwọ ni problem, kó wá kó kàn déédéé hàn sí ẹ pé ìwọ kọ́, ọwọ́ ẹ̀kọ́ ló ti ṣe wá.
pé ìwọ
Wàá wà nínú ìrora pé, ah, Olúwa jọ̀ọ́, o lè dá mi lóhùn àárọ̀, ọ̀sán, alẹ́, àti ìyẹn àdúrà yẹn ló máa gbà pé kí n ṣáà tiẹ̀ bọ́ nínú ogun yìí, láì mọ̀ pé ẹni tó tiẹ̀ ń bá ṣe gan-an kò sí kankan níbẹ̀.
Àbí? Irú arábìnrin yẹn sẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó kàn lè jẹ́ pé ó kàn lè tí ẹ̀dẹ̀ mọ̀ pé ó kàn lè òun fún ara ẹ̀ gan, bó ṣe jẹ́ pé ìyàwó àlùfáà ni, ó lè má jẹ́ pé ó ní lọ́kàn láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn láti ilẹ̀ rárá rárá.
Ah, a ṣì ń lọ bẹ̀. Ó ní nǹkan tí mo fẹ́ sọ lápá bẹ̀ yẹn, nítorí ṣẹ́rí tí kinní kan bá ṣe kinní kan ní kinní kan máa fi dé. Bó ṣe wà yẹn, oríṣiríṣi nǹkan ló lè sún débẹ̀.
Oríṣiríṣi.
Ìdí tí mo dẹ̀ ṣe nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ, kì í ṣe pé mo fẹ́ wá àwáwí fún un, ṣùgbọ́n a kàn fẹ́ yànnàná ẹ̀ wípé kí làwọn nǹkan tó tiẹ̀ lè súnyàn gẹ́gẹ́ bí obìnrin tó wà fi wò pé n tó kàn gangan lélẹ̀. Tá bá fi dálé ìtàn tá à ń sọ lórí, kì í ṣe gbogbo àwọn tí ó gbọ́mọ àlè wálé o, kì í ṣe fún gbogbo obìnrin tó gbọ́mọ àlè wálé o, kì í ṣe fún gbogbo obìnrin tó gbọ́mọ àlè wálé o.
Bẹ́ẹ̀ni o.
Lórí ìtàn tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tá bá fi dá ìtàn yẹn, ó ṣeé ṣe ọdún 6 ò kéré Fún èèyàn láti sáká. Fèyí sọ kíní kan lẹ́ẹ̀kan, wọ́n máa ti wọlé oníkiní kan, wọlé onígbà kan, á ti mú omi tí ò yẹ kó mu. Wọ́n lè ti sọ fún pé ọkọ ẹ̀ gangan ló ní problem. Ẹ mọ̀ pé kó jẹ́ ilé ìwòsàn gan ló ń lọ, àìmọye àwọn tó yẹ pé àwọn gynecologist máa sọ pé ẹ mọ́kọ ẹ wá, mọ́kọ ẹ wá, tí ò bá ti mọ́kọ ẹ wá, wá níjọ́ tó bá ti lájọṣepọ̀, bí bá ṣe ń ṣe tán, tètè máa bọ̀. Wọ́n á fa àtọ̀ yẹn jáde kúrò nínú ẹ̀, wọ́n á dẹ̀ wò bóyá ó lè dọmọ àbí kò lè dọmọ. Tó bá dẹ̀ ti rí pé wá, kò sí nǹkan kan, gbogbo nǹkan tẹ̀ ń ṣe látijọ́ yìí, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, bí àtọ̀ gan ò jáde lára ọmọkùnrin yẹn rárá débi tí ó máa lóyún. Nígbà tó bá dẹ̀ ti lọ sí ilé ìwòsàn tán ní ó yá, tẹ́ bá ti ṣe tán, wá wò, àbí àwọn àfà àtàwọn pásítọ̀, wọ́n mọ bó ṣe ń gbàdúrà, tó bá ti gbàdúrà, wọ́n á yẹ̀wò pé ta gangan ló ní ìṣòro, wọ́n á sọ fún pé ọkọ ẹ̀ gangan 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 òun ló fà á tẹ̀ fi bímọ. Ó lè ti gbọ́. Ṣé rí ìdá tọ́lọ̀ ń dá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan wà tó jẹ́ pé táṣìírí pé bóyá òkè bí Fèyí ṣe wà sí, bóyá àṣírí mi kan tú sí lọ́wọ́. Táwọn pé, ah, má jẹ́ ń sọ fún, ṣáà jẹ́ n ra bá wá ọ̀nà àbáyọ. Mo mọ èèyàn kan tó jẹ́ pé ó nígbà kan tí ó jẹ́ pé èèyàn kan tó súnmọ́ mi, ó wọ gbèsè. Èmi àwọn gbèsè àwọn loan app yìí. Nígbà tó ń dẹ̀ send ẹ̀ sí mi tí mo rí ẹni báyìí báyìí jẹ wá lówó, ẹ̀jẹ̀ kìíní kan kìíní kan, èló lówó náà, wọ́n kọ iye sí mi, wọ́n kọ 4,000 kìíní kan. Mo á send iye yẹn. Mo jẹ́ kó lé díẹ̀, mo dẹ̀ send ẹ̀ sẹ́ni yẹn. Mi ì sọ fún pé bí wọ́n send message sí mi, mo kàn ní, ó kàn wù mí kí n bùn ẹ́ lówó ni, kìíní kan kìíní kan. Ẹ mọ̀ pé láti ibẹ̀ yẹn sìn, mo ti wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yẹn láì tàbùkù, torí mo mọ̀ pé tí n bá sọ fún pé wọ́n fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́ sí mi nípa ẹ̀, ó ní bó ṣe máa, ojú máa tì í, ó máa ṣe bákan. Olúkálukú mọ bó ṣe ń wá ọ̀nà àbáyọ sí nǹkan. Èmi wá wò pé bóyá ìgbà tọmọbìnrin yẹn gbọ́ wípé báyìí ni ọ̀rọ̀ ọkọ òun ṣe rí, ó lè máa wò pé Bí ọkọ ò mọ̀ gangan, kò dẹ̀ mọ bó ṣe máa gbé
ọkọ gan ò mọ̀. kalẹ̀ fún
Kò dẹ̀ fẹ́ kí ilé òun dàrú.
Kò dẹ̀ fẹ́ kí ilé dàrú. Ṣé rí bá ṣe máa ń bára wa sọ̀rọ̀ nínú ilé, ó ní í ṣe pẹ̀lú bí ìgbéyàwó àti ìrìn àjò ṣe máa rí. Kì í ṣe ìgbéyàwó nìkan, láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́. Èmi gbàgbọ́ gẹ́gẹ́ bí ẹnìkan pé tí èèyàn bá wà lọ́dọ̀ mi, pé ẹni yẹn ń bá mi ṣiṣẹ́, wọ́n fẹ́ ẹni yẹn sábẹ́ mi pé ó yá, Fèyí o, àbí Lọ́ládé o, ìwọ àtẹni ìjọ máa ṣiṣẹ́. Mo gbàgbọ́ pé ó ṣe pàtàkì pé ká jẹ́ ọ̀rẹ́ ara wa. Ìdí ni pé ìyẹn ò ní pé mi ní pàṣẹ fún pé ó yá, o gbọ́dọ̀ ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, ìyẹn ò kò dí ìyẹn lọ́wọ́. Àmọ́ èmi gbàgbọ́ pé tí ẹ bá jọ̀rẹ́ ara yín, tí ọ̀gá àti àwọn ọmọṣẹ́, tẹ̀bí ó ní bẹ́ẹ̀ ṣe máa súnmọ́ra yín tó jẹ́ pé ẹni yẹn nígbà tí ìṣòro bá wà,
á lè wá
sọ fún ẹ pé nǹkan báyìí báyìí ni o. Ẹlòmíì wà tó jẹ́ pé ẹ tó ti gùn ẹ̀rù máa máa bà á.
tó ti gùn gàràgàrà
Ṣé rí ìyàwó mi wà nílé ọkọ tó jẹ́ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí, kò ní lè sọ fọ́kọ ẹ̀ pé, "Ah, nǹkan báyìí ni mò ń là kọjá ò, baálé mi o, nǹkan báyìí ni o, báyìí báyìí ni mo ṣe rìn rí, báyìí báyìí ni." Wọn ò ní lè sọ torí ìpayà tó ti wà nínú ọkọ, nínú ìyàwó jàre, tàbí ọkọ gan gbà mí, torí ó máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin mi. Ọkùnrin mi wà tó jẹ́ pé tó bá fẹ́ sọ̀rọ̀ fún ìyàwó, ìyàwó á ti gbé gbóná, á ti gbé párí bí ìgbà tí wọ́n sán àrá pa àbí nǹkan ṣẹlẹ̀
sí. Ọ̀rọ̀ tó sọ yìí, ó mú mi rántí òkìní kan tí mo rí lórí ẹ̀rọ ayélujára nígbà kan pé àwọn àlùfáà wa tá a máa ń wò gẹ́gẹ́ bí Ọlọ́run wa kejì, ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé nínú ilé wọn, nǹkan tí wọ́n bá fínra, òun ló ń lọ yìí. Yàtọ̀ sí àwọn gan, àwọn ìyàwó wọn, ẹni yẹn kọ kíní yẹn pé ibikíbi tó bá wà lénìí, gbàdúrà ìṣẹ́jú 5 fún ìyàwó àlùfáà ẹ̀. Pé torí nǹkan tí wọ́n ń là kọjá, àwọn òun á ń lè sọ.
Sọ, bẹ́ẹ̀ ni.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn
ọ̀dọ̀ ló ń
wọ́n wò wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni,
wọ́n fi wọ́n ṣe láì mọ̀ pé nǹkan táwọn gan ń là kọjá gan. Irú arábìnrin yẹn bẹ́ẹ̀ yẹn, ó lè wò pé gẹ́gẹ́ bó ṣe sọ, ó lè ti mọ̀.
Ó lè ti mọ̀. Ló fi lọ ṣe níta, àbí kó kàn pé jẹ́ ń dánwò lẹ́ẹ̀kan.
Kí n kúkú, kí n pa ẹ̀, báwo ṣe sọ, ìtìjú wa, kí n pa sílé, kí n má pa síta, torí tó bá sọ síta, ìgbà tó bá jà, àwọn aráyé á wá ìdí nǹkan tí wọ́n fi jà.
Ẹ wo ní ìsìn kó jẹ́ pé ọkọ àtìyàwó, bóyá ọkọ bí olùṣọ́ àgùntàn, ó ti sọ lórí pẹpẹ pé kò sí nǹkan tí mi kì í sọ fún Gbà ká tó ṣègbéyàwó àti ẹ̀ ṣe àwọn check up tó yẹ ká ṣe.
ìyàwó mi.
Bóyá bí tó ti ṣe counseling fáwọn ọ̀dọ́ ìjọ tó fẹ́ ṣègbéyàwó.
Ó ti
Ṣé ti ṣe check up? Ṣé ti sọ gbogbo ẹ̀? Ẹ jọ̀ọ́, etí wo làwọn ọmọ ìjọ fẹ́ fi gbọ́ pé pásítọ̀ gan ṣe No, ó ṣe check up, kò sọ òótọ́ Àbí wọn ò jíjọ lọ sọ́dọ̀ dókítà kan náà, kó jíjọ lọ ṣe check up yẹn papọ̀, kí wọ́n rí pé nǹkan báyìí ló wà lára àwọn méjèèjì.
Ṣe check up. bẹ̀ fún ìyàwó ẹ̀.
Wọ́n pé wọ́n ní téèyàn bá ti parọ́ ẹyọ kan, Ẹgbẹ̀rún irọ́ ló nílò.
Ó máa fi bò.
Bẹ́ẹ̀ ni, láti fi bò ó, bẹ́ẹ̀ ni.
So téèyàn bá ti parọ́, ìyàwó yẹn lè wò pé jẹ́ ń pa sílé, má jẹ́ ń pa síta.
Jẹ́ ń pa sílé, bẹ́ẹ̀ ni. Àmọ́ ọjọ́ tí pásítọ̀ yẹn bá jáde síta pé ọmọ àlè ló gbé wá fún mi, ìgbà yẹn náà ni gbogbo èèyàn á mọ nǹkan tí wọ́n ń ṣe.
Sílé fi jóná.
Báwo ló ṣe jẹ́
Báwo ló ṣe jẹ́ tó fi gbé ọmọ àlè wá fún mi? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló ṣe jẹ́ pé Òun ló ṣe jẹ́ pé ká máa sọ, gẹ́gẹ́ bó ṣe sọ, ká máa sọ, ká má fi ká má fi nǹkan bò.
Ẹ mọ̀ pé Ok, tẹ̀síwájú. Ọ̀rọ̀ ká má Bò ó, ká má fi payà sẹ́ni sínú ẹnì kejì wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ò lè bọ́kọ sọ̀rọ̀.
Láíláí.
Ọkọ mi wà tó jẹ́ pé tọkọ mi wà ti sọ pé yẹn ìyàwó mi ò báyìí ni kò ṣe ṣe báyìí o, báyìí ni kò ṣe ṣe báyìí. Tí ìyàwó yẹn bá bóyá fún ìdí kan tàbí òmíràn tí ó ṣe nǹkan lòdì sí nǹkan tí ọkọ yẹn sọ, kò ní lè padà wá sọ fún pé báyìí Pé tó bá dẹ̀ ti ń di bẹ́ẹ̀, ilé máa dàrú.
Báyìí ni mo ṣe ṣe.
Ìjọ tó bá àti ọ̀rọ̀ kékeré, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. Tó bá ti lè sọ fún ẹ̀kan pé mo jẹ búrẹ́dì yẹn, mo mu tíì yẹn, owó tó ní kí n má ná yẹn, mo ná.
Mo ná o.
Tó bá ti lè sọ, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. Láti bẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, ìjọ tó bá di ọ̀rọ̀ kàǹkà, o ò ní lè sọ náà ni, torí ìpayà yẹn á ti wá ṣe kí ni, á ti ga.
Á ti ga.
Ọ̀nà míì tó dẹ̀ tún wà nínú ọ̀rọ̀ yìí tóbìnrin yẹn tún fi lè wò pé, tó fi lè di pé obìnrin yẹn wò pé jẹ́ lọ lóyún síta, òun ni pé ẹlòmíì lè máa tiẹ̀ lọ sọ́dọ̀ dókítà tàbí ọ̀dọ̀ wòlíì kankan tó máa sọ fún pọ́kọ ló ní problem. Èmi ti rí kan rí, ẹni yẹn lọ́dún yẹn lọ́n ṣe ni ó ń wá ọmọ, àtọkọ àtìyàwó wọn jọ ń wá ọmọ. Ọkọ wa ní àwọn tiẹ̀ fẹ́ mọ̀ bóyá òun ní problem, ló bá lọ gbé ọmọbìnrin kan, sísí kan, ló bá kó bò, ọmọ yẹn dẹ̀
Wọ́n lóyún.
Ó ní kóun lọ wò ó wò ní, ṣùgbọ́n nínú eléyìí ìgbà tọ́lọ́run máa mú oṣù tí sísí yẹn lóyún náà níyàwó ẹ̀ Ó rí ọmọ pọmọ láyé, làwọn méjèèjì bá bí ìbejì.
Ẹ̀ lóyún.
Ẹni tí mo mọ̀ tímọ́tímọ́ ni, kì í ṣàsọdùn, àwọn méjèèjì bí ìbejì, ló bá ń sáré gírígírí. Ẹ bàbá mi rẹ̀ lólùṣọ́àgùtàn, ló bá ń sáré wá bá daddy mi lónìí, "Ah, daddy, ẹ jọ̀ọ́."
Kọ́ táyà tirẹ̀ lẹ́sẹ̀.
Mo ti bà kọ́ jẹ́, ẹ gbà mí. Tó tí mo lọ ní pé ọmọbìnrin yẹn náà, ó lè wò pé kóun náà lọ try ẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Kóun lọ wò bóyá Bóyá sperm donor ni o, bóyá ọkọ ọlọ́kọ ni o, bóyá ọkùnrin ọlọ́kùnrin, ó lè lọ pé jẹ́ kan tiẹ̀ mọ̀, mo fẹ́
Bóyá òun ni.
Jẹ́ kan tiẹ̀ mọ̀.
mọ̀. Ọdún 6 ò kéré o. Ṣé ọdún 6 ó tó dára? Nǹkan téèyàn máa rò ṣe bá mọ̀ nǹkan bá ṣe jókòó.
Sórí ọ̀rọ̀ tó sọ yìí, múgbà tí ẹ mọ̀ ká lóòótọ́ a máa ń preach against, a máa ń wàásù against premarital sex.
ọmọ tó wá sí wa lọ́kàn.
Bẹ́ẹ̀ ni.
A máa wàásù lòdì sí
Kò tọ́. Kò tọ́ pé kéèyàn ní ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó.
ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó.
Àmọ́ mo lẹ́nìkan tó jẹ́ ń pé kó tó di pé ó ti ṣe díẹ̀ o, ó dàgbà náà, á ti tó bí 28. Gbogbo tá a ṣe ń sọ̀rọ̀ yìí, á ti tó bí 28. Kó tó ṣe wedding yẹn náà, á tó bí 31 ló di pé ó lọ lé ọkọ fúlẹ̀. Ó wá sọ pé òun àti ẹni táwọn jọ ń fẹ́, táwọn jọ ń ṣe wọléwọ̀de ńgbà yẹn, àwọn á ṣáà máa ń ṣe kínní, òun ò ṣáà, òun ò lóyún àárọ̀ dálẹ́ rí, òun ò kò dẹ̀ ṣe pé bóyá wọ́n ń lo ìdáàbòbò Rọ́bà ìdáàbòbò àbí nǹkan kan, kò dẹ̀ ṣe pé bóyá
Ìdáàbòbò. Nǹkan tó sọ yóò rán mi létí nǹkan kan, ṣùgbọ́n
kò ṣe pé bóyá wọ́n tí ì ṣetán o, wọ́n tí ì ṣetán láti ṣègbéyàwó náà ń gbà yẹ o, àmọ́ ó kàn jókòó ó kàn jókòó, ó kàn ń rò pé, "Ah, ẹ wá náà, kí ló ń ṣẹlẹ̀?
Ó kàn ṣe, ó kàn ṣe. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?"
Ṣé ó tiẹ̀ kó tiẹ̀ yẹ kí bóyá by mistake ó tiẹ̀ yẹ tó bá ṣe pé bóyá nǹkan kan ti ń ṣe mí o.
Ó tiẹ̀ ṣe
Ẹ mọ̀, ìbẹ̀rù yẹn ti wá, ẹni tí ò tí bọ̀, kò tí ì sí ilé ọkọ, ìbẹ̀rù yẹn ti wá wà lọ́kàn ẹ̀ pé, hà, ṣé kò ṣe pé tí n bá dé ilé ọkọ, nǹkan kan máa wá ṣẹlẹ̀ àbí kìnnìkan kìnnìkan kìnnìkan.
Òun yà gan.
Ó ṣàṣọ kìnnìkan àwọn aláyé, ó dẹ́ fara ẹ̀ balẹ̀ kó ṣùgbọ́n mo mọ̀ pé lóòótọ́ ó tó nǹkan láti rò.
Ní sùúrù. Bẹ́ẹ̀ ni ó tó rò ó.
Ìwà bíi tí mo fi tọ́lọ̀ tí wá ṣiṣẹ́, bó ṣe wá ṣègbéyàwó, Oṣù kejì.
Pam. Nǹkan tó lọ́kàn fi bá ṣe ni pé bóyá gbogbo ọdún 4 tí ò bá lò nínú ìgbéyàwó kó tó ló ti ń lò
Bẹ́ẹ̀ ni.
Bóyá.
díẹ̀ díẹ̀ tí ó mọ̀. Ó ní ọmọbìnrin kan nílé ìwé gíga wa ń gbà yẹn tí òun náà sọ irú kan bẹ́ẹ̀ yẹn, ló kàn sọ fún ẹni tó súnmọ́ pé, "Ah, gbogbo òun ò dẹ̀ lo ìdáàbòbò rí, òun ò lo contraceptive àbí anything, pé ṣùgbọ́n kò tiẹ̀ ṣe ṣì kò tiẹ̀ pé kí nǹkan ṣe òun gan pẹ́ fọjọ́ kan tó ta sí 28 days yẹn, ó máa pé tó bá ti pé báyìí, ó dé nìyẹn. So oríṣiríṣi ni gbogbo kìíní. Èmi kàn tún wò pé ọmọbìnrin yẹn lè rò pé jẹ́ nǹkan lọ dán ọkùnrin kí nǹkan mọ̀ bóyá mo lè ó lè di oyún.
Ìrìn àjò yẹn ò kì í ṣe ìrìn àjò Kò ń ṣe ìrìnàjò búrẹ́dì àti bọ́tà.
Kì í ṣe Búrẹ́dì àti bọ́tà.
Nǹkan tó ṣe dáa kí ọkọ àti ìyàwó kẹ́ tó fẹ́ra yín gan, ṣé ẹni yìí máa ń bá mi sọ̀rọ̀ dáadáa? Wọ́n mọ̀ bóyá ẹni yìí máa sọ àwọn nǹkan kan. Bẹ́ẹ̀ ni.
Ṣó ń sòótọ́ ọ̀nà ẹ̀? Ṣé kò máa parọ́?
Bẹ́ẹ̀ ni. Ṣé kò máa parọ́ fún mi?
Lóòótọ́, a sọ pé nǹkan tí arábìnrin yẹn ṣe.
A ṣe máa sọ̀rọ̀ lórí arábìnrin yẹn.
Kò dáa.
Mo fẹ́ ká lọ sókè lọ́n, ká lọ ṣẹ́ mi mu ni ká tó tẹ̀síwájú lórí yẹn. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ sókè lọ́n, ká lọ ṣẹ́ mi mu. Nígbà tí a bá padà dé, a wà á sọ̀rọ̀ lórí ohun tí ọmọbìnrin yẹn gan ṣe fúnra rẹ̀. Ṣé a tiẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan tó tọ̀nà, kò sọ̀rọ̀ pé bóyá ó dà àbí kò dà, àmọ́ a sọ̀rọ̀ lórí ẹ̀, kí ló lè sùn. A ti sọ̀rọ̀ lórí nǹkan tó lè sùn débẹ̀, àmọ́ ipa wo ni kíní lè ní lára ọmọkùnrin yẹn? Ìgbésẹ̀ tó ọmọkùnrin yẹn náà dẹ̀ gbé tó fi pamọ́ fún ìyàwó ẹ̀, ipa wo ló ní lára gbogbo nǹkan tá à ń sọ yìí? Torí ẹ má gbàgbé o, ọmọ mẹ́ta ni ọmọbìnrin yìí bí fún bóyá àwọn ẹlòmíì ni o, bóyá ẹlòmíì ni, àti ẹ̀mọ́ ó ṣàbí ọmọ mẹ́ta sí ìta, ó dẹ̀ kó wọn wálé gẹ́gẹ́ bí ọmọ kan. Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ ó ní àǹfààní láti pè wá wọlé nígbà tí a bá padà dé. Ẹ má yí kúrò ńbẹ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní orí ètò Obìnrin ni Mí náà la wà, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni lóye. A ti sọ̀rọ̀ nípa àlùfáà tó ní òun ní ìjàmbá, ó wà nínú ìjàmbá ọkọ̀. Látàrí ìjàmbá ọkọ̀ náà, kò lè bímọ, nǹkan ọkọ ọmọkùnrin ẹ̀ kò lè di ọmọ. Àmọ́ ó wá jáde láti sọ wípé ìyàwó òun báyìí sìn, ìyàwó òun ti bí ọmọ mẹ́ta, ìyẹn lẹ́yìn ọdún 6 tí wọ́n ti dúró, tí wọ́n ti ń wojú Ọlọ́run fún ọmọ. Ìyàwó òun bí ọmọ mẹ́ta, tó dẹ̀ rí dájú wípé àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà wọn kì í ṣe ọmọ tòun. Òun mọ̀ pé òun ò lè àtọ̀, òun ò lè di ọmọ. Ó dẹ̀ tún wá lọ sí ilé ìwòsàn, ó tún lọ yẹ̀ ẹ́ wò, ó rí i pé àwọn ọmọ mẹ́ta náà wọn kì í ṣe tòun. Ó wá ní ẹjọ́, kí ni kóun ṣe? Kò sọ fún ìyàwó ẹ̀ o pé òun ò lè bímọ o. Ó wá ní ẹ ó wá sọ pé ká jọ ọ pé kí ni kóun ṣe, jẹ́ kóun sọ fún ìyàwó ni o, pé torí lọ́wọ́lọ́wọ́ báyìí àti ìyàwó àtàwọn ọmọ wọ́n ń run òun nínú, òun ò kì í fẹ́ rí wọn, àmọ́ kò lè sọ̀rọ̀ jáde. Kó tó di pé a lọ sí fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ pé nǹkan tí arábìnrin yìí ṣe, ṣé ó tọ́ àbí kò tọ́? A ti sọ ti arákùnrin yẹn náà síwájú o, àmọ́ nísìnyí a sọ ti arábìnrin yẹn pé ṣó tọ́ àbí kò tọ́. Lóòótọ́ a faramọ́ wípé kí ìyàwó kan gbé ọmọ àlè wá sínú ilé, àbí ọkọ gan kan gbé ọmọ àlè wá sínú ilé. Àmọ́ ẹ̀yin aráalé, ẹ lè bá wa dá sétò yìí, kẹ́ ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà ní ojú amóhùnmáwòrán yín, kẹ́ bá wa dá sétò. Ayábíòye, kí là ń sọ lọ?
Tọ ẹ, òun náà la sọ pé ṣé nǹkan tí ọmọbìnrin yẹn ṣe, ṣó dáa? A dẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ kò dáa, àmọ́ wọ́n ní once twice beaten thrice shy, àbí once beaten twice shy. Téèyàn bá ṣe nǹkan nígbà kínní, wọ́n á ní àṣìṣe ni.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ èkejì ńkọ́, ẹ̀kẹta ńkọ́?
Nǹkan tèmi rí sí ni pé mo wò pé ó lè jẹ́ pé ọkùnrin yẹn àti ìyàwó àwọn jọ mọ̀ sí, torí ó bímọ alákọ̀ọ́kọ́, ò sọ̀rọ̀, ẹlẹ́ẹ̀kejì, ò sọ̀rọ̀, ẹlẹ́ẹ̀kẹta, ó dẹ̀ mọ̀ pé ò lè. Ó lè jẹ́ pé àwọn méjèèjì wọ́n jọ fẹ́, wọ́n fẹ́ cover up, wọ́n jẹ́ pé nǹkan kan ló wá ṣẹlẹ̀. Ó lè jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, wọ́n ti ní disagreement bẹ́ẹ̀, lọ́kọ́ wá ní pé kóun.
Nínú nǹkan tárábìnrin yẹn sọ o, wọn ò jọ mọ nǹkan kan. Ó kàn jẹ́ ń ké bóyá ó ti ń bí nínú pé, ah, ìyàwó mi ti lọ, ó ti lọ ṣàṣemáṣe ń tà, ó ti lọ bọ́kùnrin mi.
Pé tóun náà sọ.
Ó ṣe máa ń rí lára wa obìnrin tá a bá ń wò pé ọkọ wa ti ní àlè níta, pé inú màmá bí ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó ń ṣe nìyẹn.
Àti pé nǹkan tó tún máa ṣe é sí ni pé ó ti parọ́ sílẹ̀. Ẹ má gbàgbé o, kò sóòótọ́.
Kò sóòótọ́.
Kò sótọ́.
Ó máa wọ̀ pé báwo òun náà máa kó báwo lòun ṣe fẹ́ gbé kalẹ̀, ìyàwó náà máa kó báwo lòun ṣe fẹ́ gbé kalẹ̀. Ṣé rí gbogbo kínní communication, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, kájọ máa sọ̀rọ̀, Òun gangan gangan òun ni ibẹ̀ ló ti wọ́ wá.
Sọ̀rọ̀.
Nítorí téèyàn bá ti wà nínú ilé ọkọ àbí o fẹ́ yàwó sílé, tẹ́ ẹ̀ lè sọ òótọ́ fún ẹ, kódà gan kò tí wọn àwọn méjèèjì kò yẹ kán ṣègbéyàwó.
Rárá.
Bẹ́ẹ̀ ni, torí ìtọ́kọ yẹn gbé pamọ́, ó ti wúwo jù.
Ó Wúwo.
Àmọ́ obìnrin yìí ń kọ́ èé ṣe ọmọ kìíní, ìkejì, ìkẹta, tó bá fẹ́ dán wò kó lè mọ̀ pókè lóòótọ́ bóyá mo fẹ́ mo lè lóyún, ó lọ ṣe lákọ̀ọ́kọ́, ó dẹ̀ lóyún àkọ́kọ́, kí ló dé tí ò fi mọ lórí àkọ́kọ́ yẹn?
Kò lè fi mọ̀ ọ́.
Àkọ́kọ́ ò sọ̀rọ̀.
Kò lè fi mọ̀.
Kí nìdí tí ò ṣe lè fi mọ?
Ayabíòye kò lè fi mọ̀.
Kí nìdí tí ò lè ṣe lè fi mọ̀?
Mo ń bọ̀, Ayabíòye, mo ń bọ̀.
Bọ́ kò jiná o, mo fẹ́ gbọ́ báyìí.
Ṣé mo ké lẹ́ẹ̀kan nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò, Fèyí sọ nǹkan kan pé àwọn ìyá ọkọ gan wọ́n lè fún wọn, àwọn ẹ̀gbọ́n ọkọ gan.
Ó dẹ̀ ti bí kan, ó ti fi hàn pé o lè bímọ.
Mò ń bọ̀ o.
Kí ló
O lè bímọ.
Bọ̀, ṣé o mọ̀ pé àwọn àwọn ìdílé míì wà tó jẹ́ pé wọ́n á sọ fún ẹ pé ọmọ kan ò kí ń ṣọmọ?
Àwọn lè má dúró lórí ẹyọ kan. Bẹ́ẹ̀ni.
Wọ́n tún sì lè máa fúngun mọ́ pé ẹ̀ẹ́dẹ̀ bíìsì. Ṣé mo pé àwọn èèyàn mo ń bọ̀, Ayabíòye, ṣé mo pé ìgbà míì wà tó jẹ́ pé tá a bá mú ọmọ kékeré dání, bóyá ọmọ yẹn ti ń wọ ọdún 2 àbọ̀ ọdún 3, wọ́n á ní kílẹ̀ ń dúró ṣe, ọmọ yẹn ti tó gbàdúró, ó ti ṣe é ṣe kíníkan kíníkan, wọ́n á tojọ́ lé ẹ lórí tó jẹ́ pé ìwọ gan á wò pé Ọlọ́run ṣàánú fún mi, kíníkan kíníkan. Ó lè jẹ́ pé arábìnrin yẹn wò pé wò ó ṣáà jẹ́ kí n ṣe lẹ́ẹ̀kejì.
Ẹ jẹ́ àgbépè ìnàkà tó tẹ̀síwájú. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ṣe wà ń bẹ̀? Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Mo fẹ́ dá sí ètò tó ń lọ lọ́wọ́ ni.
Tọ́ ó yẹ dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ní Ọmọ Bọ́láńlé.
Láti bo?
Orúkọ mi ní láti Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Sùúrùlérè.
Tọ́ ó yẹ tẹ̀síwájú, ẹ bá wa dá sétò.
Nítorí rí nípa ọ̀rọ̀ yẹn ni wípé ó ṣeé ṣe kí ọkọ mọ̀ bóyá ìjà ló wáyé láàrin wọn. Kò possible kí ọkùnrin mọ̀ pé òun ò lè ṣe wọ́n fi máa bí ọmọ mẹ́ta.
Ah. Tọ́ ẹ wọ́n ti fèyí lẹ́yìn lórí ṣé ó tẹ́ bá wa dá sétò.
Ṣé ẹ mọ̀ pé Èmi náà gbà.
Èmi ò gbà pé kò ṣeé ṣe. Ó ṣeé ṣe dáadáa.
Èmi náà gbà. Ẹni tó pè wọlé, ṣe mọ̀ pé nínú nǹkan tá à ń sọ, á sọ pé àlùfáà ni arákùnrin yìí.
Ah, olùṣọ́ àgùntàn ni.
Olùṣọ́ àgùntàn.
Kò ní fẹ́ kẹ́rẹ̀ Tíyàwó ẹ̀ ń ṣe tó máa pè ìyàwó ẹ̀ wá sórí pẹpẹ, tó máa ṣe wàásù pé praise the Lord, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ẹ fẹ́ marry, ẹjọ́ lóòótọ́ sọ.
Ìjọ ò gbọ́dọ̀ dàrú. Praise the Lord. Bẹ́ẹ̀ni.
Ah, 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 ẹ mọ̀ pé àwọn olùṣọ́ àgùntàn kéré sẹ̀ẹ́rẹ̀ wọ́n pọ̀ gan.
Ìjọ ò ní fẹ́ dàrú.
Ìgbà yẹn wọ́n máa fẹ́ pè ìyàwó wọn wá sórí ọkọ̀ bàbá gbọ́, my darling wife, my one and only, ẹ̀yin jù mí ọ̀wọ́n.
My sweetheart. The Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ṣoṣo tí mo mọ̀ pé àárín àwa méjèèjì nìkan ni kò lọ síta rí, my ever faithful kinní kan.
Àpọ́nlé pọ̀.
Lẹ́yìn tó ti dánu.
Ṣẹ̀dẹ̀ mọ iye àwọn tí ẹ mọ iye àwọn tó ti gbẹ́jọ́ wá bá wọn pé daddy, ìgbéyàwó mi ń dàrú, ẹ bá mi ṣe kinní kan, ọkọ mi ṣe kinní kan.
Ọkọ mi lọ yàn ìyàwó mi bímọ síta, tí wọ́n ti gbà wọ́n lámọ̀ràn. Ah, wọn ò ní lè sọ o.
Ó lè Kò ní lè sọ síta.
Èmi ò rò ó pé wọ́n lè sọ̀rọ̀.
Ẹrù gan ò lè jẹ́ kó sọ síta. Ṣé mo
Ká ní pé kì í ṣe olùṣọ́ àgùntàn sí tó kọ̀ dé
Ó tó kọ̀
Èèyàn lásán, bẹ́ẹ̀ ni.
Olùṣọ́ àgùntàn ẹnu wọn mú gan. Bẹ́ẹ̀ ni wọ́n gan ò mú gan, torí pé wọ́n wàásù ẹ̀ pé gbàmí tó bá wàásù, wọ́n ní olùṣọ́ àgùntàn gan tó bá wàásù, ìwàásù yẹn á máa bá a wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí mọ́ lè máa gbé sí lẹ́nu kó máa sọ nǹkan tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ gangan gangan ló ń bá wí.
Ló ń bá wí.
Lẹ́yìn tó ti sọ gbogbo yẹn wá wá ní ẹ́.
Ṣé o mọ̀ pé ṣé o mọ̀ pé ó sọ kinní kan lẹ́ẹ̀kan pé irọ́, téèyàn bá pa irọ́ kan, wọ́n máa fi ẹgbẹ̀rún
Àkáǹtì wo ló fẹ́ kọ́ ẹgbẹ̀rún
irọ́ bò ni.
Ṣé o mọ̀ pé nígbà tí wọ́n fi ń wojú Ọlọ́run yẹn láàrin ọdún 6 yẹn, bí arákùnrin yẹn ṣe mọ̀ pé òun ò lè àtọ̀hún ò lè di ọmọ àbí nǹkan kan, ẹ mọ̀ pé ó ti lè pa dúró mi láàrin ìgbà yẹn, ó ti lè pa dúró tí ò ní lè tí àwọn ogun á wò pé má jẹ́ kí n dààmú daddy, má jẹ́ n dààmú daddy, jẹ́ fi daddy ilẹ̀ kíní kan kíní kan.
Bẹ́ẹ̀ ni. tí ò ní lè sọ padà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣáà má jẹ́ n dààmú ẹ̀.
Daddy yìí náà ni.
Daddy ni o.
Daddy ti padà daddy wọn.
Daddy ni o. Ó lè máa kò tiẹ̀ kò lè lẹ́nu àti sọ.
Kò ní lè sọ.
Kò ní lè sọ.
Kò ní lè sọ. Ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ arábìnrin fúnra rẹ̀. Èmi ò gbà pẹ̀lú èlé tó sọ yẹn, Lọ́ládé.
Ó dáa.
Mi ì sọ pé kò sóòótọ́ ńbẹ̀ pé àwọn ẹbí kan lè kó gìrìgìrì, àmọ́ ṣe rí wọ́n ní téèyàn bá ti tí nǹkan kan ò bá ti nǹkan tó bá wà lọ́wọ́ èèyàn, òun lèṣù máa ń lò láti fi gba ayé ẹni yẹn jẹ́. Kì í ṣe pé bóyá èṣù bá ṣe jókòó, èṣù ò lè déédéé fún ẹnìkan ní wa ní ẹ̀bùn olè.
Ẹni yẹn ti máa lójú kòkòrò tẹ́lẹ̀, á ti máa fẹ́wọ́ díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, ó kàn máa bá fẹ́ lójú sí Abẹ́ á lè máa gbébọn àbí nǹkan.
Á bá fẹ́ lọ sí.
Kì í ṣe pé bóyá èmi wò pé tó bá jẹ́ pé ìdí tó ṣe lọ ṣe tó ṣe lóyún àkọ́kọ́ ni pé kó o lè mọ̀ bóyá o lè lóyún, èmi ò rí ìdí tó máa fi lọ lóyún ẹlẹ́ẹ̀kejì láéláé.
láti padà
Tó bá fi lè lọ lóyún ẹlẹ́ẹ̀kejì, lójú tèmi ò níwòye tèmi, òun ni pé òun wá nǹkan tí ò sọnù kiri. Àwọn ọmọ àkọ́kọ́ náà, òun wá nǹkan tí ò sọnù ni o, but o tún wá wá síwájú sí i. Àti pé ok, ká wá sọ pé wọ́n ní ẹyọ kan ò tó, ẹjọ́ mẹ́ta ńkọ́, ìkẹta ńkọ́?
Mi ò wá mọ ti kẹta yẹn o.
Account ó ti sọ di ṣìnà ní ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Ó ti sọ di ṣìnà, ó ti ń ṣèṣekúṣe. Kì í ṣe torí kinní yẹn nìkan. Ẹ jẹ́ agbépè ká gbọ́ látẹnu àwọn aráalé. Ó dà pé ó ti rebete. Ẹ wo, ẹ bá wa pè padà kẹ́ bá wa dá sí ètò tí ó ti ní ìwòye tèmi bí mo ṣe ń sọ lọ, ó ti sọ di ṣìnà. Bóyá ìbá ti bíbí márùn-ún àbí mẹ́fà, ọlọ́pàá Lóòótọ́.
Èwo jẹ́ kí àwọn.
Mo kẹ́ arábìnrin yẹn lè wò pé a ní òye jura wa lọ. Arábìnrin yẹn lè wò pé, ah, tèmi ò gbọ́dọ̀ gbé, kí tèmi má gbé ilé ọkọ mi, kó má di pé àwọn ẹbí ẹ̀ máa tọ́ pé ọmọ kan ló bí, ó yá, kinní kan eléyìí ni mo fẹ́ fún yín, àbí kán tiẹ̀ lé wọn dànù pé lẹ́yìn ọmọ kan yìí ò ní nǹkan míì, ò ṣe kinní kan kinní kan.
Ṣé kò wá ti padà gbé sí? Ó dẹ̀ ti mọ̀ pọ́kọ ẹ̀ ò lè bímọ, so kí ni nǹkan náà? Kí ni tó bá ti bí ẹyọ kan yẹn, kò sí nǹkan tí mọ̀lẹ́bí kankan fẹ́ wá sọ. Kódà gan, ẹyọ kan yẹn ló máa fi ṣe proof fọkàn ẹ pé wo aláyé wá jókòó kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, lọ kìlọ̀ fún àwọn ọmọ mi ẹ̀ àtàwọn family ẹ̀, kí anybody má dọ̀dọ̀ mi wá sọ̀rọ̀ ọmọ ẹyọ kan ṣo tí mo bí, mo ní láti bò ẹ́ láṣìírí ni tí mo fi ṣe báyìí báyìí, tí mo fi ṣe báyìí báyìí, tí mo fi ṣe báyìí báyìí, tí mo fi ṣe báyìí báyìí.
Òótọ́ ni ná.
Ìyẹn gan tó fún ẹ láti lẹ́nu ọ̀rọ̀.
Lẹ́nu ọ̀rọ̀.
Kì í ṣe pé wà wá sọ pé kíní wàá bí kíní ìkejì ìkẹta síta, wà wá ní kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ gangan. Ìyẹn ti di ṣìnà, ó ti di ṣekúṣe níwòye tèmi, àbífẹ́ yìí.
Nǹkan tó mi ò ṣe wò pé ọkùnrin yẹn, ó yẹ kó ti sọ̀rọ̀ tipẹ́.
Tí kọ́ tiẹ̀ tó ṣègbéyàwó, kò yẹ kó ṣègbéyàwó.
Tipẹ́, tipẹ́. Ah,
Ó mọ̀ bóyá daddy ti ń wojú Ọlọ́run fún ìyàwó tó ti wò
Ọ̀rọ̀ yẹn
Ó wá padà rí kan.
pé Ó wá padà dàda rí ẹyẹ kan, ó tún wá wò pé kó tún sọ.
Mo your own will come.
Láíláísẹ̀.
Kí sera sera.
Láíláísẹ̀.
What will be will be. Títí ó máa dé Ṣókè, Tẹ̀síwájú.
Ẹ ṣe mọ̀ pé nínú ní ṣe mọ̀ pé nínú ìtàn yẹn, kí n má gbàgbé, Arákùnrin yẹn sọ pé láàrin ọdún 6 yẹn, òun wò pé gẹ́gẹ́ bí pẹ̀lú bóun tún ṣe jẹ́ òun nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe, pé kò sí nǹkan tí Ọlọ́run ṣe kò ṣe é
Òun nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe. Àwọn èèyàn aláìní láti máa lọ́lọ́run.
Ah,
Akọ̀mọ́ Ọlọ́run báyìí, akọ̀ máa wo bàbá oníbàbá lókè lọ, adé Ọlọ́run ti jẹ́ kó mọ̀ pé wọ́n ní àwọn olóyìnbó wa sọ kíní kan, wọ́n ní problem defined is half solved.
ó máa lọ ní
Ìyẹn ni pé ìṣòro tó bá ti mọ̀ báyìí pé ìṣòro Ó ti, in fact, ó ti yanjú dé àbọ̀, kò parí ẹ̀ ló kù.
Pé mo ní bẹ́ẹ̀ ni.
Ó ti mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Kí ló wà ń bẹ̀? Ayé ti di ayé ọ̀làjú. Òkè káàtì wá sọ pé ìtàn yìí pé bí ó ti tó bí ó kéré tán ọmọ mẹ́ta, ká sọ pé bí 11 years àbí
Láti jù 11 years.
Àbí bí 15 years.
Wọ́n dúró ọdún 6, wọ́n ṣe Ká ní 15 years ṣá.
Ọdún 6 pẹ̀lú ọmọ mẹ́ta. Ká sọ pé bí 15 years, ipò ti tó bí 15 years, dájú pé ó máa tó bẹ́ẹ̀ bí 2010. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sòótọ́ ní bí 15 years ago tá à ń sọ yìí náà, 1980 kìíní kan, àwọn èèyàn ń sòótọ́ pé wo wá, báyìí báyìí ni mo ṣe ìrìn àjò mi o. Àwọn tó ti ṣe ṣìnà tó yẹ pé inú wọn ti bàjẹ́, ilé ọmọ ti bàjẹ́, wọ́n máa sòótọ́ fọ́kọ wọn pé báyìí báyìí ni ó ṣe rí.
Bẹ́ẹ̀ ni, nǹkan báyìí.
Àwọn ọkùnrin tó yẹ pé nǹkan wọn ọmọkùnrin wọn ò tó wo, báyìí ló ṣe rí o, wọ́n á ti jẹ́ kán mọ̀. Nísìnyí ayé tiẹ̀ ti wá di ayé ọ̀làjú, gbogbo àwọn alternatives, àwọn ọ̀nà.
Ká ní pé irú àlùfáà yẹn, ká ló ti sọ síwájú, tó ti sọ
Wọ́n
Ẹni tó máa fẹ́ ẹ máa fẹ́ ẹ.
Fẹ́ máa fẹ́ ẹ, bẹ́ẹ̀ ni.
tó bá nífẹ̀ẹ́ lọ́kàndọ̀kọ̀ lóòótọ́ lóòótọ́, ìrìnàjò yẹn máa le, ó máa ṣe bákan, àmọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ dọ́kàndọ̀kàn, wọ́n á sá sọ̀hún, wọ́n á sá síbí, wọ́n á sá sọ̀hún, wọ́n á ṣe gbogbo ẹ̀ tó fi di pé abótiẹ̀ ṣe yẹ kan, wọ́n wá lè mọ̀ pé bóyá á take time o, kò lè jẹ́ bóyá wọ́n ṣe fẹ́ra wọn bẹ́ẹ̀ náà kí náà ti ń pè.
Ó máa ní bákan. Bẹ́ẹ̀ ló ṣe máa tètè
Àmọ́ arábìnrin ọ̀hún náà, mẹ́ta yẹn pọ̀.
Kò try o. Ọmọbìnrin
Mẹ́ta yẹn pọ̀.
Wọ́n yẹ pé ń gbọ́ mi báyìí, ẹ̀ try ma.
Kí ni ọkùnrin náà wò tó fi tó mẹ́ta? Kí ló wò tó fi tó mẹ́ta?
Irọ́ yẹn wúwo tẹ́ kò ní lè sọ, kò ní lè sọ.
Mo
Nísìnyí wọ́n wá sọ pé òun ti ń kórìíra ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ẹ mọ̀ pé ìgbà mi mo ti rí èèyàn tó jẹ́ pé mi mọ̀ bóyá mo rí bóyá ní sinimá, ṣùgbọ́n dàpọ̀ mo gbọ́ nìtàn pé ẹnìkan ìyàwó ẹ̀ lóyún bẹ́yìn, ẹyọ kan ó lọ lóyún yẹn, ó lọ fi mọ̀ bóyá òun lè Ṣùgbọ́n ọkọ yẹn wá, ó ní láti gba ọmọ yẹn Gbà tó ti mọ̀ pé òun fúnra òun ò lè bímọ, ó dẹ̀ mọ̀ pé ọmọ ìyàwó òun, ó wá gba ọmọ yẹn bíi ó adopt ọmọ yẹn, ó gbà gẹ́gẹ́ bí ọmọ
bímọ. Bímọ.
Ọmọ tiẹ̀.
Ó kú wá kúkú mọ̀ pé ẹ̀hẹ́n, irun tí mo ṣe sọ pé
Ọmọ ẹlòmíì ni mò ń tọ́ o.
Bẹ́ẹ̀ni. Tí mọ̀.
Torí òun ò ṣáà lè bí kan. Nígbà tí ìyàwó òun dẹ̀ lè bí, ewé làbọ̀rọ̀ lọ́ máa gba ọmọ ọlọ́mọ tán láti motherless baby home àbí nǹkan, kí kúkú tọ́ ilé tí ìyàwó mi bí fúnra rẹ̀. Wọ́n dẹ̀ fi mọ lórí ẹyọ kan yẹn.
Ẹyọkan.
Àwọn yòókù tó wá tẹ̀lé, mo mọ èèyàn kan tó jẹ́ pé eléyìí ẹni tí mo mọ̀ dáadáa ni. Woman yẹn, she was, I think she nígbà yẹn she was in her 50s if I'm not mistaken, tí ò tí bímọ, kò bí ẹyọ kan rárá, but ó ní ọmọ kan tó máa ń pè ní ọmọ òun, ọmọ òun, ọmọ òun, ọmọ òun. Àwọn èèyàn ṣáà wò pé later ló wá ń sọ fún ẹni, torí ẹni yẹn ó súnmọ́ ẹ̀gbọ́n mi, ó wá sọ fún ẹ̀gbọ́n mi pé kí ni pé òun kọ́ lòun bí àkọ́bí òun yẹn. Àkọ́bí yẹn nígbà yẹn, torí owó wà lọ́wọ́ ọkọ ẹ̀, kíní ni wọ́n rán lọ àwọn private university tó yẹ pé ìgbà yẹn wọ́n ń sọ 500K. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, ó ti tó bí 13, 14 years sí 15 years ago. Eléyìí ò ṣe pé bóyá nǹkan tí mo yẹn sọ pé time tí kìíní ìṣẹ̀lẹ̀, wọ́n sì lè jọ sọ pé a máa gba ọmọ sọ́dọ̀ ni o, a máa ṣe báyìí ni o, a máa gbójú pé àbímọ, àwa la sọ pé àbímọ, àwa dẹ̀ la sọ pé kò sí kankan tí anybody lè ṣe sí. Woman yìí, ó mú ọmọ yẹn sí ọ̀dọ̀. Ọmọ yẹn ń gbà yẹn, ọmọ yẹn ti pé 17. Níbi 10, 12 years ago tí mò ń sọ yìí, ọmọ yẹn ti pé 17, ó dẹ̀ wà ní yunifásitì, ó ṣẹ̀ wọ school gbà yẹn. Ó wá sọ fẹ́ gbọ́n mi gbà yẹn pé òun kọ́ lòun bí o, pé àwọn adopt ẹ̀ ni, pé ìgbà tí Ọlọ́run ò dá Pé but òun adopt ẹ̀ ní àgbàlagbà, pé ó ti tó bí ọmọ ọdún 8 káwọn tó gbà, because òun wò pé kó lè yá.
dá wọn lóhùn.
Lẹ́yìn ìgbà yẹn, so nǹkan tó jẹ́ kó sọ̀rọ̀ yẹn ni pé ẹ̀gbọ́n ó gbé àwọn ìbejì wá sọ́fíìsì, ó ṣà máa ń tọ́ àwọn ọmọ yẹn. Ó ní ọmọ ọ̀dọ̀ tó máa tẹ̀lé wá sọ́fíìsì, tó máa ṣà máa jọ máa tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ̀gbọ́n wọn gbà, àwọn ò rí kí àwọn ò róyún níkùn màmá yìí bó láti rí ọmọ tó wá sọ pé òun adopt ìbejì lẹ́yìn ọmọ 17 years.
Years.
Wá adopt kókó méjì tó jẹ́ ìbejì. Ó ní ìgbà yẹn ló wá sọ fún pé àkọ́bí àwọn gan pé àwọn adopt.
Ṣebí báwọn kan nìyẹn.
Ọjọ́ kan dalẹ́ rí pé kò dẹ̀ ṣe pé bóyá òun rìnrìn ìdọ̀tí kan ní sisi àbí nǹkan, pé bọ́ọ̀lọ́ nǹkan ṣe ṣe tòun ni òun dẹ̀ ti So kí ni nǹkan tí mo ṣe sọ pé kò sí nǹkan tó ní kó ọmọbìnrin yẹn kó
Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́.
kó lọ ní bẹ́ẹ̀ni.
ṣe Ha, ó ti pọ̀ jù.
Ó yẹ àtọkọ àtìyàwó.
Àwọn méjèèjì ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kán finú hàn fúnra wọn. Ó yẹ kí ìyàwó yẹn, bí ìyàwó yẹn ṣe, "Ah, kò sí ẹ̀ lè ṣẹlẹ̀ sí mi ná." Irú ẹ̀yọ̀ kan yẹn máa sọ aláyé wá kó tó ẹ̀ tó bímọ gan, ó lọ sọ pé, "Ah, wá, ọmọ tí mo gbé sínú yìí, mo lọ ṣe níta." Lóòótọ́, it takes, ó take ó wúwo láti sọ, ó
Takes a lot, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn wúwo.
wúwo Wá, ṣùgbọ́n kó tó lè sọ irú nǹkan bẹ́ẹ̀, wá sí wò pé ibi tó bá máa já sí ló máa já sí.
Kó máa já sí.
50-50 ni.
50 ni.
Tá bá máa di ìgbéyàwó yìí mú, tó bá máa di, tá bá máa scatter, àmọ́
Máa bímọ ilé.
Máa sọ tẹnu mi, wọ́n máa sọ pé a kì í kú síbi tá a máa sọ sí.
Ẹ mọ̀ pé ọkùnrin mi kẹrẹ̀, ó máa tún fi ilé ayé sú ọmọbìnrin yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé ọmọ ìyàwó yẹn ń lọ síta, tó ń lọ béèrè pé, "À, kí ló ṣẹlẹ̀, kí ló tó ń rọmọ bí?" Tó dẹ̀ sọ fún pé o ò ní problem, kò sí kankan tó ṣe é. Mo mọ èèyàn kan nígbà kan tó jẹ́ pé ìyàwó ẹ̀ ò ní problem, neighbor wa ni wọ́n, ìyàwó ò ní problem, ilé kejì ni wọ́n ń gbé. Ọkọ ló dà pé ó ní problem, wọn ò fi díẹ̀ múlẹ̀ torí ó ṣeé ṣe kọ́kọ́ yẹn náà má ní problem, àmọ́ ọkọ ò kì í tẹ̀lé lọ fún gbogbo a fẹ́ lọ rí dókítà, a fẹ́ lọ sọ́dọ̀ alágbo, kò ní tẹ̀lé, a fẹ́ lọ sọ́dọ̀ wòlíì, kò ní tẹ̀lé.
Doctor,
Ìyàwó yẹn nìkan ló ń dá lọ sórí òkè, ló ń dá lọ sórí ìsàlẹ̀, lọ sọ́dọ̀ dókítà. Ṣùgbọ́n dàpọ̀ ara ọkọ yẹn gangan ni nǹkan wà, ṣùgbọ́n kò sí ẹ̀rí àrídájú torí òun náà ò lọ sí ọ̀dọ̀ dókítà. Ibi tí mo lọ ni pé ìyàwó yẹn máa sọ fọ́kọ pé ẹ wọ́n ṣàti sọ pé kò sí nǹkan tó ṣe òun, kíní kan kíní kan bí àkà ọkọ á ní ọkọ náà wá dànù pé òun náà ṣàṣe kíní kan, òun náà ṣàṣe gbá kan, òun náà ṣàwó, láì tẹ̀lé lọ láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀.
Láti lọ Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé ohun ọkùnrin le yàbá ní tanra wa, tọkùnrin mi bá sọ̀rọ̀ mi, àyà ajá. Ẹ wò kíyàwó máa pariwo mọ́ kọ́kọ́ náà máa pariwo wá sí wọn kó wọ̀ ló tún jẹ̀bi. Kí ni mo ṣe? Báwo la ṣe dé bíbá? Báwo la ṣe bá dé bíbá? Paríparí ẹ̀.
Ó dáa kí ọkọ àti ìyàwó ẹ máa finú hàn fúnra yín.
Yàtọ̀ sókò àti àwọn ibi bí dábàá ti ń courtship, boyfriend and girlfriend.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ o.
Kò yẹ kéèyàn wọnú ìgbéyàwó pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó yẹ parú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Kò dẹ̀ tí ì sọ fún o. Ẹ má gbàgbé pé kò tí ì sọ fún
Kò tí ì sọ fún báyìí.
Kò tí ì sọ fún náà.
Lẹ́yìn ọmọ mẹ́ta yẹn gan, kò tún tí ì sọ fún pé òun ò lè dá ọmọ bí.
Ó sì ń béèrè lọ́wọ́ àwa èèyàn pé kí ni kóun ṣe. Ó ṣe kókó Tó ti pa ilé, a gbọ́dọ̀ sọ ilé, ó ṣe kókó. Àwọn tó bá jẹ́ pé bóyá wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ̀yin daddy wa, ẹ má ti àwọn nìkan sí díẹ̀.
Tọkọtaya ló
Tọkọtaya mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pọ́kùnrin gan ló máa níṣòro yẹn tó ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni.
O gẹ́gẹ́ bí dókítà ti sọ̀rọ̀, o ò ní mọ̀.
O ò ní mọ̀.
Àwọn míì wà tó jẹ́ pé láti kékeré, bóyá táwọn òbí wọn ò ṣàkíyèsí àwọn kankan lára wọn, tó jẹ́ pé òní àwọn náà máa ṣe kinní nílé pé èmi kọ́ ni mo níṣòro, ìwọ nìkan ni kinní kan kinní kan kinní kan. Àmọ́ tó bá jẹ́ pé bóyá ẹ̀ ń tẹ̀lé ìyàwó yín lọ fún check up lọ́dọ̀ àwọn dókítà, dókítà lè sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ó yá, ẹ máa lo nǹkan báyìí, ẹ máa lo nǹkan báyìí, ẹ má jẹ oúnjẹ báyìí, ẹ má àwọn ìgbà míì wà tó jẹ́ pé oúnjẹ tá a jẹ ń gbà mí, tá a máa jẹ ń gbà mí, òun ló máa ń fa nǹkan míì sí wa lára.
Òun ló máa ń fa Àwọn nǹkan míì máa ti ṣẹlẹ̀ sọmọdé mi, ọmọ mi ibi tó ti ń ṣubú ní kékeré tẹ́ ẹ̀ bójú Kíní tí dókítà ń sọ fún wa láàárọ̀ ẹ̀ tó ní kíní bíi bọ́ọ̀lù àbí kí náà pè ní fẹ́ sọ Yorùbá ẹ̀, ó ní bó ṣe rí lẹ́nu.
Tẹ́ ẹ̀ bójú tó. Ó ní kéka.
Testicle ọkùnrin, ọmọkùnrin, pé ọmọ mi láti kékeré ó máa ti máa dùn, tó yẹ pé kò ní wọn ní mọ̀ pé nǹkan báyìí ẹlòmíì ló máa gbàdúrà. Kò sí pọ́lọ́hún kì í ṣe ìyanu, mi ò sọ pọ́lọ́hún kì í ṣe ìyanu, àdúrà lè ṣe nígbà tí ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà lọ́lọ́run máa ń dá sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan yẹn á dẹ̀ ti wà lára ọmọ láti kékeré.
Kéré tán ní mọ̀. Tó yẹ ló ṣe dáa pé tọkùnrin àti obìnrin tó bá fẹ́ ṣe ìgbé, òkè ẹ fẹ́ fẹ́ ra yín sílé, ẹ lọ sọ́dọ̀ dọ́kítà, ẹ lọ wo bó tẹ̀ ń ṣe genotype, blood group, gbogbo àwọn kíní yẹn kéèyàn máa wò ó.
Ẹ lọ
Tó yẹ pé oṣù tí wọ́n ṣe gbéyàwó díẹ̀ ló kù, gonorrhea ní ìbá dá ìgbéyàwó yẹn. Ìgbà tó wáyá, torí ìgbà tí wọ́n ṣe ẹmọ bí Nàìjíríà, bí health system Nàìjíríà ṣe rí, wọ́n kàn ṣáà rí pé àwọn méjèèjì gbogbo abẹ́ ń yún wọn. Ìyàwó kẹrẹ̀, ìyàwó mọ̀ pé òun ò rìnrìn ráńdà, ọkọ náà ó rìn díẹ̀ bọ̀ kò rí lè rìn púpọ̀. Tó wá di pé wọ́n wá pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì yẹn ò tiẹ̀ ṣàyẹ̀wò fún wọn, ó kàn sọ pé gonorrhea. Ha, ilé ìbàdàrú lóòótọ́. Later wọ́n á ṣàkíyèsí pé UTI gangan nìyẹn ní.
Okay, urinary tract infection.
Infection, pé bí toilet tàbí nǹkan ni wọ́n ti kọ́ pé kì í ṣe gonorrhea. Àmọ́ tó bá wá lọ jẹ́ pé gonorrhea Ọkọ wa sọ pé àwọn ò lè ṣe test, àwọn ò ṣe gbá kan kì ní pregnancy test tí pásítọ̀ ní kàn ṣe nìkan.
gonorrhea ní lóòótọ́. Nǹkan ló ń ṣe.
Ó nìkan ni wọ́n
Ó ṣeé ṣe kéèyàn ṣe, ó dáa kéèyàn ṣe gbogbo àwọn àyẹ̀wò.
Gbogbo àwọn kíní ẹ̀ máa ti fi hàn láti ilẹ̀ pé báyìí ni ẹ ṣe rí.
bẹ́ẹ̀ ni. ó ṣe.
Tó bá dẹ̀ wọ́n pé ó fẹ́ kẹsẹ̀ bọ́rù ìrìn àjò bẹ́ẹ̀.
Wàá wò ó.
Ayé àtijọ́ ni ìgbéyàwó jẹ́ ọjà òkùnkùn, nísìnyí lajú ẹ báyìí òríran mo fèyí ṣo ní nǹkan mi tó fẹ́ fi kásẹ̀
Nísìn èyí sọjà
Rárá, nǹkan tí mo sọ náà ni ẹ̀ náà ni pé náà
tó lẹ̀ bóyá bí ọkọ àti ìyàwó yẹn àtàwọn ará ilé èyí ò láwọ̀rọ̀ bọ́ nígbà tí mo ní fọkàn àti ìyàwó yẹn, ó ní hà.
Torí ọ̀rọ̀ yìí.
Ó ní bó ṣe rí.
Ó lọ.
Òun náà láti sọ.
Ó yá, ṣàgbà àwọn ará ilé lámọ̀ràn.
Ó lọ. Nǹkan náà tó ti máa sọ náà ni pé láti kẹtẹ tó gbògbé, àbí mo ṣe sọ tẹ́lẹ̀, àwọn nǹkan yìí ni ẹ máa wò. Bó ṣe sọ tẹ́lẹ̀ bíi pé tó bá rí àwọn kinní, wàá ti mọ̀ pé okay o, mo lè cope pẹ̀lú àwọn kinní, mi ò lè cope, wàá padà. So nǹkan tí mo fẹ́ sọ náà.
Ọlọ́ládé ńkọ́, Ayọ̀kẹ́?
Ah, a ti sọ ká máa finú hàn fúnra wa. Ká má bo nǹkan kan. Ẹ bá ń gbọ́ àwọn olóyìnbó wa ní pé no secrets. No secret, torí àwọn secrets mi wà tó jẹ́ pé ó lè jẹ́ pé bóyá 20 years later ló ṣẹ̀ṣẹ̀ máa wá máa evolve. Ẹ get, sorry, mo sorry, evolve, ó ṣẹ̀ṣẹ̀ máa tú jáde. Tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, a máa jóni lọ́wọ́ fẹlifẹli.
Ìyẹn ogún ọdún ni.
So ká má fi nǹkan bò fúnra wa.
Wa.
Gbogbo àwọn necessary test tó bá yẹ ká ṣe gẹ́gẹ́ bí lọ́kọ láya, ká tètè ṣe é. Kò sí pé kíní kẹ́ má lọ máa mú ọmọbìnrin tẹ́ ra mú lé ẹ̀jẹ̀ tẹ́ mú láti ilé bàbá àti ìyá ẹ̀, kẹ́ wá máa mú kó wá máa sunkún ẹkún àsundà nínú ilé yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wo, òun náà làwọn méjèèjì ti sọ yẹn. Ká máa lanu sọ̀rọ̀, ẹ má kó payà bá ẹnì kejì yín, ẹ jẹ́ kí inú wọn tú láti lè sọ̀rọ̀ fún yín, kán lè sọ inú wọn jáde, bá ṣe lọ́kùnrin, bá ṣe lóbìnrin, kí àárín ilé kí ó lè gún, kẹ́ ẹ lè tètè mọ̀ pé ibi báyìí lẹ bá ọ̀rọ̀ yín dé o, àjọ ń ṣe olóòótọ́ ni. Tó bá yẹ pé ẹ fẹ́ lo surrogate, ẹ tètè lò. Tó bá jẹ́ ìyàwó lóníṣòro tẹ́ fẹ́ lo surrogate, kẹ́ ẹ tètè lọ gbé oyún fẹ́ni tó máa gbé oyún yẹn. Àìmọye àwọn tó jẹ́ pé kì í ṣe pé wọn ò lè lóyún, àmọ́ ilé ọmọ wọn ò lè gbé ọmọ dúró, oríṣiríṣi. Tó bá jẹ́ IVF lẹ́yìn méjèèjì jọ fẹ́ ṣe, ẹ tètè gbà, kẹ́ ẹ tètè ṣe ìpàdé, kẹ́ ẹ mọ̀ pé nǹkan báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ lọ gba ọmọ ni, okay o, ẹ jẹ́ adopt ọmọ láti ọ̀dọ̀ àwọn motherless baby home àbí lọ́dọ̀ èèyàn tẹ́tí ẹ̀ mọ̀ gan pàápàá, ẹ bu ọwọ́ lùwé, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ orúkọ yín, nítorí àtẹni tó adopt ọmọ, àtẹni tó lọ lóyún fún ọkùnrin ọlọ́kùnrin, ọmọ àlè ni Kò sọ ọmọ àlè làwọn méjèèjì, ṣùgbọ́n ọmọ ọlọ́mọ náà ni méjèèjì, torí kì í ṣẹ̀yìn méjèèjì papọ̀ báyìí, kì í ṣe ọkọ àtìyàwó yẹn ló bí. Ẹ wo, níbi la máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ àlejò wa, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun.
A lérò pé lọ́jọ́ mi tá a bá pè yín, ẹ tún jẹ́ wa.
Máa wá, kò sí wàhálà.
Ẹ wo, ẹ̀yin ará lé, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ní àǹfààní láti pè wá wọlé, gbogbo yín náà là ń kí. Ẹ tún darapọ̀ mọ́ wa lórí ètò Obìnrin ni Mí ní dédé aago 4 sí aago 5 ní ọjọ́ Ẹtì, níbi tí a ó ti mú Thank God It's Friday version ẹ̀ wá fún yín. Fúnmiláyọ̀ lẹ́ẹ̀máa rí níjọ́ náà, àmọ́ ẹ darapọ̀ mọ́ wa nítorí ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gba àwòbọ̀ ní, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Káfíńre ayọ̀ àti ìdùnnú pàdé. Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi,
gẹ́gẹ́ bí ìyàwó,